Fingerprint Music. Music.
Un ko vo bǐ, un ko vo bǐ, un ko vo bǐ, un ko vo bǐ, un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. A ma ɖó Jesu a ɖó problème. A yí Jesu a nyí gbégbé to. Mɛɖé ma ja dó mɔ nú we gbe. Yě ná nɔ kanbyɔ́ we ɖɔ Mawu ta nɔ sɛn. A ma ɖó Jesu a ɖó problème. A yí Jesu a nyí agbégbé to. Mɛɖé ma ja dó mɔ nú we gbe. Yě ná nɔ kanbyɔ́ we ɖɔ Mawu ta nɔ sɛn. Bú ma tín to Jesu mɛ. A yí Jesu ségun nɔ vivo. Bú ma tín ɖo Jesu mɛ. Frère Moïse ɖɔ bú ma tín ɖo Jesu mɛ. Mawu ce nyí agidigbaja. Hwlɛngantɔ́. Mawu ce nyí agidigbaja. Yeah. Gidigbaja. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. Oh, oh. Kɛ́nɖé wɛ vɛ́ ká Aklúnɔ bó nɔ jijɔ xo. É ma nyí ɖi wɛ ɖɔ, é ma nyí ɖi wɛ ɖɔ. Job 22, verset 21. Wɛ ɖɔ bo abo. Nɔví ce, nɔví ce, yisenɔ. Mi ɖó wǎn yí ná ɖo Jesu mɛ. Mi ɖó wǎn yí ná ɖo Jesu mɛ. Jean 15, verset 22. Wɛ ɖɔ é ma nyɛ wɛ ɖɔ. É ma nyí frère Moïse wɛ ɖɔ. Mi ɖótó yɛhwexó lɛ́ɛ. Bó se nú e Mawu ɖɔ. Mi ná mɔ vivo, nyɛ un ko vo bǐ. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ. Un ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Nyɛ ɖó hwlɛngantɔ́. Un ko vo bǐ. Wunmɛ nɔ Jesu. Un ko vo bǐ. Hwlɛngantɔ́ ɖaxó. Un ko vo bǐ.